TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ ìṣẹ́gun mìíràn nínú oṣù kejìlá ọdún 2024. Ọdún yìí ṣe bẹ́ẹ̀ kó tún kó ìgbà wọlé náà nìyẹn láṣẹ ọba mi aláwùrábí. Ọdún yìí kò ní rẹ̀yìn wá, àwa la máa rẹ̀yìn ọdún yìí láṣẹ ọba mi aláwùrábí. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ta náà níjọ tèní, tèní òníjọ tàná, torí a ti kó àwọn ìròyìn yẹn dé bìbà fún yín lọ́tùn lọ́tùn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ̀ ń láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀, lábala lábala ládé ẹrù ètò yìí. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní kókó orí ìròyìn tá a fẹ́ mú wá sí etí ìgbọ́yín. Abala ẹlẹ́ẹ̀kejì láṣẹ bẹ́ẹ̀ lá lọ sí orí pápá láti lọ fún yín láwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tá a bá kúrò lórí pápá, á ṣe bẹ́ẹ̀ á bọ́ sínú agbami ètò nípa ti àwọn ìròyìn yẹn tá a máa gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ fún yín láti máa mú wọn wá sí etí ìgbọ́yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tá a bá kúrò níbẹ̀, àwa kàn sọ́dọ̀ yín ará lé. Báwo lẹ ṣe rí àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ́yín? Báwo lẹ ṣe rí sí? Èwo lẹ fẹ́ bá wa pẹ̀kẹ́lù? Èwo lẹ fẹ́ bá wa dá sí ní àárọ̀ yìí? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá ni a máa láǹfààní láti ṣe kíni, láti jọ máa gbéyẹ̀wò gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ọdún ní mí omi kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà sì ní atọ́kùn fún ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ fún yín lóní ràbájì kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè akọ́kùnrin láàárọ̀ yìí, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sọ. Wọ́n ní láìpẹ́ láì jìnnà àwọn yóò ṣe bẹ́ẹ̀ mú ọ̀rọ̀ ọ̀nà àbáyọ sí àwọn ìṣòro tá à ń kojú ní àyíká, àwọn yóò tó mú lókùnkúndùn, ọ̀nà àbáyọ á sì débá. Irú ọ̀rọ̀ wo ni wọ́n sọ ọ̀rọ̀ yìí? Ẹ̀ báwo ló ṣe sọ sí? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Ẹ jẹ́ n tún tẹ̀síwájú fún yín. Ǹjẹ́ túmọ̀ wípé ẹnìkan tó jẹ́ abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, aṣojúṣòfin ìyẹn Tajudeen Abbas, ó mà ti sọ, ó ní ẹ wò, ètò ìdìbò tó ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà ní ti ìjọba ìbílẹ̀, ìwà ìdójútì ni, ó ń dójútì ni púpọ̀. Kí ló dé tó ṣe mẹ́nubọ̀ ọ̀rọ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ni kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n tún sọ ọ́ di mímọ̀ fún ẹgbẹ́ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Peter Obi, ló ti sọ di mímọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má kánjú, ẹ má súré tètè lórí wípé ẹ fẹ́ ṣe àbádòfin àtúnṣe owó orí, ẹ fẹ́ sọ di òfin lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ má kánjú. Kí ló dé tí Peter Obi ṣe sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Ẹ tún wá gbọ́ o, ẹnìkan tó jẹ́ gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run lórílẹ̀-èdè Nàìjíríà, Primate Ayọ̀ Bishop Òun gangan ni ó sọ eléyìí. Ó ní ẹ wò ó, àbádòfin àtúnṣe owó orí yẹn tó fẹ́ di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ó máa ṣe àǹfààní fún orílẹ̀‐èdè Nàìjíríà nípa ti ìwà kan tí àwọn èèyàn tí wọ́n já lẹ́nu lọ́rọ̀, elite, tí wọ́n wò lórílẹ̀‐èdè Nàìjíríà. Irú ìwà wo ni àtúnṣe yìí yóò dé bá nígbà tí àbádòfin náà bá wà ní ìkàlẹ̀? Gbogbo ẹ̀ lẹ́nu láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Ẹ jẹ́ n tẹ̀síwájú lórí ọ̀rọ̀ àbádòfin àtúnṣe owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà náà ní o. Gumi òun náà sọ tiẹ̀, ó ní ẹ wò ó, ẹ jẹ́ ká fààyè gba àbádòfin yìí, ohun tó máa ṣe, ẹ jẹ́ kí n mẹ́nu bẹ̀. Tí n bá wọnú ìròyìn lẹ́kùnrẹ́, ẹ gbọ́n ohun tí Gumi sọ kalẹ̀ lórí àbádòfin tó ti mú ariwo dání báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Kódà àbádòfin yẹn ó ti fẹ́ mú ìpínyà wá. Bóyá àsìkò ti tó kó ní kálukú máa bá tiẹ̀ lọ, àwọn tó ń pè fún Yorùbá Nation, bóyá àsìkò ti tó lórí àbádòfin yìí. Ẹ láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn ọmọ ológun òfurufú, àwọn ti Air Force àti ti àwọn orí omi Navy ni wọ́n mà ti sọ di mímọ̀ wí fún àwọn ọmọọṣẹ́ wọn, àwọn òṣìṣẹ́ wọn wípé dẹ́ẹ̀dẹ́ dọwọ́ yín o, ẹnikẹ́ni tá a bá rí ọwọ́ mú wípé ó ṣe bẹ́ẹ̀, ó ń lọ́wọ́ sí ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà, ń báyìí báyìí la máa fi ojú rẹ̀ rí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ ìkìlọ̀ náà léde. Ẹ wò ó, ògùn aláàárù kò gbọ́dọ̀ gbẹ. Gbogbo ẹni tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kí wọ́n máa lásìkò ìgbádùn. Èyí ló mú kí gómìnà ìpínlẹ̀ kan ní ilẹ̀ Yorùbá ṣe gudugudu méje yàyà mẹ́fà fún àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ní ìpínlẹ̀ rẹ̀, nígbà tó ṣèlérí àwọn nǹkan kan fún wọn. Ìlérí wo ni gómìnà yìí ṣe fún àwọn òṣìṣẹ́ rẹ̀ nílẹ̀ Yorùbá? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, wọ́n ti sọ di mí, àwọn ọlọ́kọ̀ ti sọ di mímọ̀ fún wa wípé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, etí yín mélòó, àfẹ́sìn yín ní gbẹ́rẹ́ ìpàkọ́. Ó ṣeé ṣe o kí àwọn owó oúnjẹ kó tún gbé owó lérí ojú ti tẹ́lẹ̀ lọ lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn àti ìpalẹ̀mọ́ ọdún tuntun yìí. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kí ló mú wọn sọ eléyìí? Kí làwọn kan tí wọ́n rí? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ wá gbọ́ o. Àbádòfin tí à ń pariwo lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti fún àwọn èèyàn kan lágbára láti ṣe bó ṣe wù wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn wo ló fún lágbára? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn ìgbìmọ̀ Yorùbá kan wọ́n ti sọ̀rọ̀ lórí àwọn làkúrèwá tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ agbésùmọ̀mí tuntun tí wọ́n ṣẹ̀ wọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ wo làwọn ìgbìmọ̀ Yorùbá yìí sọ sí ìjọba àpapọ̀ tó fi kan ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Iná kò ní ṣe bẹ́ẹ̀, kò ní ṣe ìpalára fún wa o. Iná ṣẹ́yọ ní ọjà tó gbajúgbajà dáadáa ní ìlú Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́, ní ìlú Ìbàdàn ní iná ti ṣọṣẹ́ fún àwọn èèyàn kan nínú ọjà náà bẹ́ẹ̀. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Kí ló ṣokùnfà iná yìí gangan? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọwọ́ bá àwọn Fúlàní o tí wọ́n lọ́wọ́ sí ìwà ìdigunjalè àti dídá ẹran jẹ lọ́nà tí kò tọ́ láwùjọ. Níbo leléyìí ti wáyé? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, àní ká kí yín kú oríire o, oríire wọlé tàn yín wá o. Yorùbá Nation tẹ́ ń polongo, tẹ́ ń pariwo fún, ó ti súnmọ́ tòsí o. Báwo ló ṣe súnmọ́ tòsí? Ìgbésẹ̀ kan tuntun wà, wọ́n mà tuntun kọ ìwé tuntun mìíràn sí ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì lórí pé Yorùbá Nation ó gbọ́dọ̀ wáyé gangan bí wọ́n ṣe fẹ́ sí. Ìròyìn ayọ̀ lélẹ́yìí jẹ́. Ẹ bá wa kí bàbá Bánjí Akíntóyè àti Sunday Igboho, ẹ bá wa kí wọn kú oríire torí ó ti wọlé dé tán. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, bí n bá dé kí wá jábọ̀ àwọn ìròyìn yẹn fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ kú ìkàlẹ̀. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí.
Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Níbí la ó ti máa fún yín láwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ fún ti àárọ̀ òní. Tàná òní jọ tèní, tèní òní jọ tàná, torí àwọn ìròyìn yẹn láti ṣe bẹ́ẹ̀ láti máa là á máa fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfihàn tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọjà báyìí, wọ́n á mọ̀ pé dọjà ní ẹsẹ̀ kúkú grassroots láti máa ń gbé ìròyìn eré ìdárayá yẹn á gbé lọ sí ilẹ̀ òkèèrè láti jẹ́ kẹ́ mọ̀ bó ṣe ń lọ lágbo ti ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ kí kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Agbábọ́ọ̀lù obìnrin kan, Blessing Nkor, òun ni ó ti ṣe pọ̀pọ̀ ṣìnṣìn àjọyọ̀ bí ó ṣe láǹfààní láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dẹ̀ tí a lò kọjá yìí. Bó tilẹ̀ jẹ́ wípé a pàdánù pẹ̀lú àmì ayò 2-1 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, agbábọ́ọ̀lù obìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, Blessing Nkor, òun ló ti sọ di mímọ̀ pé òun lè ṣe ìrànlọ́wọ́ ní tòótọ́ fún ẹni tó gbá góòlù kan ṣoṣo fún orílẹ̀-èdè Nàìjíríà wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ṣùgbọ́n ìdùnnú òun ó kọjá bẹ́ẹ̀ látàrí pé òun ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù France gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé. Ó bọ́ sójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀, ó sì fi ìdùnnú rẹ̀ hàn pé òun dúpẹ́ o púpọ̀ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ kí àlá rere òun kó wá sí ìmúṣẹ láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú nípa ti ìròyìn eré ìdárayá. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla ní orílẹ̀-èdè Spain, ìyẹn Garcia Pimienta, òun ló ti sọ di mímọ̀ wípé ó ní ìtumọ̀, ó sì ní ìdí tí òun kò ṣe lo Kelechi Iheanacho ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ Ajé àná níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Osasuna tí ìfẹsẹ̀wọnsẹ̀ sì yọrí sí àmì ayò 1-1. Kelechi Iheanacho níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn láti rí pé kò bọ́ sí orí pápá rárá, orí àga bẹ́ǹṣì òun ló jókòó sí títí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn fi parí. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ ọ́ di mímọ̀ sí iwájú, ó ní òun tọ́jú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kan sílẹ̀ fún ẹni tí ń ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, Kelechi Iheanacho, wípé òun máa ń nífẹ̀ẹ́ kí òun máa ṣe ìgbáradì fún àwọn agbábọ́ọ̀lù òun torí ọjọ́ iwájú. Ó tún wá sọ di mímọ̀ sí iwájú pé àwọn agbábọ́ọ̀lù kan tí wọ́n tún lẹ́nu tí wọ́n ní ìrírí ju Kelechi Iheanacho ni wọ́n wà lórí pápá ní àná yẹn, tí òun sì rí pé wọ́n lè ṣe dáadáa, tí wọ́n sì ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla. Ẹ má gbàgbé wípé ìgbà 7 péré báyìí ni Kelechi Iheanacho ti fi ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla ní sáà tí a wà yìí látìgbà tó ti darapọ̀ mọ́ wọn láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ó di agbo àwọn abẹ̀ṣẹ́ kù bí òjò, ìyẹn ti àwọn Daniel Dubois, Anthony Joshua, Tyson Fury àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní báyìí, Daniel Dubois ni yóò máa kojú Joseph Parker níbi ìfigagbága èyí tí ó kàn láti mọ ẹni tí yóò máa gba bàǹtẹ́ ìjà tí a mọ̀ sí IBF heavyweight title. Wọ́n ti wá sọ di mímọ̀ pé ọjọ́ 22 oṣù kejì February ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa láǹfààní láti wáyé. Ẹ má gbàgbé wípé nínú oṣù kẹfà ọdún tí a wà yìí gangan ni Daniel Dubois ló gba bàǹtẹ́ ìjà yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe fi ìdí ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Philip Hrgovic, ló fi ìdí rẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀. Ẹ wá gbàgbé o, wọ́n ní ìfẹsẹ̀wọnsẹ̀ kan ṣì máa wáyé, ìyẹn ìjà láàrin Oleksandr Usyk àti Tyson Fury. Gbogbo èèyàn fi ojú sọ́nà fún December 21 ló máa wáyé ní ọdún tí a wà yìí gẹ́gẹ́ bí a ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé pé Daniel Dubois yìí òun náà ló na Anthony Joshua ní pápá ìjà Wembley nínú oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Eléyìí ló jẹ́ kí ó yege láti rí pé òun náà lọ kojú ẹnìkan tí yóò máa kojú ní ọdún tí ó ń bọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ lásìkò yìí nípa ti ìjà tí yóò máa wáyé láàrin Daniel Dubois àti Joseph Parker nínú oṣù kejì ọdún tí ó ń bọ̀. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ́yẹn. Ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Spain. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Spain? Ǹjẹ́ tí mọ̀ wípé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Jese Rodriguez, òun ló ti sọ di mímọ̀ pé ìṣọwọ́ Kylian Mbappe bó ṣe ń ṣe ìgbáradì rẹ̀, bó ṣe ń gbá bọ́ọ̀lù lórí pápá, ó Fẹ́ jọ ti Cristiano Ronaldo, ẹni tí òun náà ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Gẹ́gẹ́ bí arákùnrin yìí ti ṣe sọ di mímọ̀, ó ní ẹ wò, ẹ bá gbà àwọn méjèèjì tira wọn, ẹ rí i pé wọ́n ní nǹkan tí wọ́n fi jọra wọn ní orí pápá, bẹ̀rẹ̀ láti ibùdó ìgbáradì. Ó sọ di mímọ̀ pé Kylian Mbappe ni ó máa ń ní lọ́kàn láti sọ wípé sẹ́ẹ̀ òun fẹ́ gbá góòlù wọlé ní gbogbo ọ̀nà gẹ́gẹ́ bí ti Cristiano Ronaldo. Ẹ wò ó, gbogbo ẹ̀ pátápátá ó dá lórí bí wọ́n ṣe ń ṣe ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ti Cristiano Ronaldo àti tani àti Kylian Mbappe nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù Real Madrid, òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé akọ́nimọ̀ọ́gbá wọn tuntun tí wọ́n ṣèyàn fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City, ìyẹn Van Nistelrooy, òun ni ó ti sọ di mímọ̀ wípé ó dùn òun púpọ̀ o, ìbá ìjákulẹ̀ ni òun bá pàdé lásìkò tí nǹkan yìí tó wáyé. Kí nìkan tó wáyé gangan? Òun ni nígbà tí òun bá akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Ruben Amorim, sọ̀rọ̀, ó ní àwọn ọ̀rọ̀ kan tí ó fi ránṣẹ́ sí òun ó dùn òun wọ akínyẹmí ara, ó bá ìjákulẹ̀ pàdé lápọ̀dọ̀ tí òun látàrí bó ṣe sọ pé òun kò ní nílò rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà tí òun bá dé. Eléyìí ló jẹ́ kí òun náà fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United sílẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ó ní ẹ wo, ìyẹn ti lọ, òun sì ti wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City báyìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wáyé ní àná òde yìí. Ẹ jẹ́ kí n lọ síbi ìdíje FA Cup. Ẹ má gbàgbé wípé wọ́n ti ṣe ayẹyẹ ìyíkoto ìdíje FA Cup yìí gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé ní ìpele tí ó kàn ní ọjọ́ ajé àná ni wọ́n ṣe ayẹyẹ yìí. Níbi tí ọ̀rọ̀ wa dé dó yìí, ìfẹsẹ̀wọnsẹ̀ tó lágbára jù tí gbogbo èèyàn fojú sọ́nà fún òun ni láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Liverpool yóò máa gba àlejò ikọ̀ agbábọ́ọ̀lù Accrington Stanley àti Fulham yóò máa gba àlejò Tamworth. Manchester City wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Salford City. Ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ni yóò máa wáyé ní òpin ọ̀sẹ̀ oṣù kínní, bẹ̀rẹ̀ láti ọjọ́ 11 oṣù kínní ọdún tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ayẹyẹ ìyíkoto náà sí ní àná òde yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ ní àárọ̀ yìí. Àwọn eré ìdárayá tàbá láǹfààní láti mú wá sí etí gbọ̀nyìn ní orí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ bá pàdé nínú ìròyìn àpapọ̀ wa lórí ìkànnì tí a wà yìí gangan ni. Ẹ wo ìròyìn tán, ìròyìn sì kú nípa ti àwọn ìròyìn tá a fẹ́ máa túṣu désàlẹ̀ kòkò fún yín lọ́yọ̀ kọ̀ọ̀kan. Àbádòfin àtúnṣe owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti fẹ́ mú ìpínyà wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwo ló ṣe fẹ́ mú wá? Ẹ farabalẹ̀, ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Àní kẹ́ bá wa kí olóyè Sunday Ìgbòho àti bàbá Bánjí Akíntóyè, ẹ bá wa kí wọn kú oríire o wípé Yorùbá Nation ó ti dé tán o, látàrí ìgbésẹ̀ kan tó tún wáyé bí wọ́n tún ṣe lọ sí ibi tí ń ṣe ilé ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Báwo ni ọ̀rọ̀ náà ṣe dé ibi tó dé yìí? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ máa láǹfààní láti gbọ́ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn ìgbìmọ̀ Yorùbá tí wọ́n fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí àwọn agbésùmọ̀mí tuntun làkúrèwá tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ máa domi àlàáfíà ìlú rú. Kí ni ọ̀rọ̀ àmọ̀ràn tí wọ́n fi ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀, ẹ jẹ́ ń lọ sókè náà bí n bá dátọ́ mi kí wá tẹnubọ ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ó yá, ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti bẹ̀rẹ̀ sí ní máa túṣu désàlẹ̀ kòkò fún yín. A máa bọ́ níṣu wá débi tí ó lápẹ̀rẹ̀ nípa ti àwọn ìròyìn tá a ti kọ́kọ́ mú kókó rí wọn wá ṣáájú fún yín Tá a wá bẹ̀rẹ̀ sí ní máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ ní. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ìròyìn àkọ́bù mi ní àárọ̀ òní, èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àyíká wa, bí ó ṣe máa di wípé ó di ìmọ́tótó àti wípé àwọn ìṣòro tá à ń kojú láyìíká wa, wọ́n máa gba àtúnṣe, wọ́n máa rí ọ̀nà àbáyọ sí ìṣòro wọn. Gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe sọ di mímọ̀ pé àwọn ti mú ọ̀rọ̀ àyíká lókùnkúndùn láti rí pé àwọn ohun tí yóò máa ṣe ìpalára fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ èyí tí ó máa ṣe bẹ́ẹ̀, àwọn máa lé wọ̀gbẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé àwọn fẹ́ rí pé àwọn àyíká tí ó ṣe bẹ́ẹ̀ tó wà ní ọ̀nà ètò ìlera tó múnádóko ni yóò máa wà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso fún ọ̀rọ̀ àyíká Balarabe Lawal, òun ló sọ ọ̀rọ̀ ìdánilójú yìí níbi ìpàdé kan èyí tí wọ́n ṣe gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ìlú Kano ní àná òde yìí. Alákòóso yìí, ẹni tí tó jẹ́ adarí ìgbìmọ̀ kan tí ó ṣojú rẹ̀ níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, orílẹ̀-èdè Nàìjíríà láti ń ṣe collaboration, láti ń fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ kan tí wọ́n ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ agbára àti United Nations Environment Program. Àwọn tí ń ṣe ìpàdé pẹ̀lú wọn láti rí pé gbogbo àwọn nǹkan ní àyíká lórílẹ̀-èdè Nàìjíríà kò ṣe ìpalára fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó sọ di mímọ̀ pé ẹ wò ó, a kò lè dá ilé ṣe bí kò ṣe wípé kí ẹ̀yin ará ìlú kẹ́ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú wa láti rí pé ohun tá a fẹ́ gbé ṣe yìí ó ṣe bẹ́ẹ̀ ó wá sí ìmúṣẹ àti pé àṣeyọrí dé bá lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ kú oríire o. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti fi ara jìn wípé ohun tó máa máa ṣe ìpalára fún yín ní orílẹ̀-èdè Nàìjíríà kò ní wáyé nípa ti ọ̀nà àbáyọ tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n là kalẹ̀. Ẹ ń bi mí léèrè wípé inú ìwé ìròyìn wo mo ti rí láàárọ̀ yìí. Ẹ má mikàn, ẹ má fòyà, ẹ lọ sí inú ìwé ìròyìn Punch, níbẹ̀ ni mo ti rí Punch síta láàárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, ẹ jẹ́ ń tẹ̀síwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ẹni tí ń ṣe abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Tajudeen Abbas. Òun ló mà ti sọ̀rọ̀ kan, ó ti ṣe àpèjúwe ìlànà ètò ìdìbò ìjọba ìbílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí èyí tí ń dojú ti ní púpọ̀ púpọ̀. Tajudeen Abbas òun ló sọ ilé ìdí mímọ̀ ní ọjọ́ Ajé láti ìlú Àbújá níbi ìpàdé kan tó jẹ́ ìpàdé ìjíròrò lórí àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ti ìjọba àpapọ̀ àti ìjọba ìbílẹ̀ tó fi mọ́ àwọn àtúnṣe kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó tẹ̀síwájú, ó ní ẹ wò ó, àwọn ìwé àtúnṣe òfin orílẹ̀-èdè Nàìjíríà yìí ó yẹ kí àtúnṣe díẹ̀díẹ̀ wáyé lórí wọn nípa ti ìjọba ìbílẹ̀ àti àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò ní ìjọba ìbílẹ̀. Tajudeen Abbas wá tọ́ka sí àwọn ìṣòro bíi àìsí owó tó tó, àìfún àwọn ìjọba ìbílẹ̀ láǹfààní láti ṣe bó ṣe wù wọ́n àti àwọn nǹkan kan tí kò jẹ́ kí ìdàgbàsókè dé bá ìjọba ìbílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó mẹ́nuba ìwà àjẹbánu ọ̀kan gbòógì àti àwọn bẹ́ẹ̀ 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 lọ. Ó wá mẹ́nuba ọ̀rọ̀ ètò ìdìbò ìjọba ìbílẹ̀ tí ó wáyé ṣáájú àtàwọn ètò tí wáyé káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, eléyìí gangan ni ó máa ń jẹ́ ìdójútì, ni ó máa ń dójútì wá lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe máa ń ṣe ètò ìdìbò yìí. Báwo ni ìṣèjọba tó wà lórí oyè ṣe máa kó gbogbo ìjọba ìbílẹ̀? Eléyìí kò fún àyè sílẹ̀ fún àwọn ènìyàn láti fi ọkàn tán ìjọba tó wà lórí oyè náà nígbà náà. Gẹ́gẹ́ bí Tajudeen Abbas ti ṣe wá sọ dímọ̀ pé wo, àsìkò sì wà tàbí lè tún ọmọlúwàbí wa ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ti àwọn ọ̀nà tí à ń gbà ṣe ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹyọ nínú ìwé ìròyìn wo, inú ìwé ìròyìn Daily Post ni mo ti láǹfààní láti rí ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Peter Obi. Peter Obi gangan òun ló ti sọ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù fún àwọn nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ má kánjú nípa ti wípé ẹ fẹ́.
Sọ àtúnṣe àbádòfin àtúnṣe owó orí di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní kí wọ́n gbọ́ láti ọ̀dọ̀ àwọn ará ìlú kí wọ́n tó gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Ó sọ ilé ìpinnu àtẹ̀jáde tó fi léde lọ́jọ́ Ajé àná, níbi tó ti tẹnu mọ́ àwọn ohun tí ó ṣe pàtàkì nípa ti àtúnṣe owó orí èyí tí wọ́n ti ń pariwo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, ìhun tí ẹ fẹ́ ṣe yìí, ẹ gbọ́dọ̀ fi inú tán àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ẹ gbọ́dọ̀ fi inú wọn ọ̀hún pé ohun tẹ́ fẹ́ ṣe lórí àbádòfin àtúnṣe owó orí yìí, ohun gangan leléyìí. Gẹ́gẹ́ bí Peter Obi ti ṣe sọ di mímọ̀ wípé kò yẹ kí ọ̀rọ̀ àbádòfin tuntun yìí, kò yẹ kó yóò fariwo rárá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, òun rọ àwọn èèyàn tí wọ́n jẹ́ alẹ́ lọ́rọ̀ àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ gbọ́ ti ọ̀dọ̀ àwọn ará ìlú láti mọ bí ọ̀rọ̀ àbádòfin àtúnṣe owó náà ṣe rí lápọ̀dọ̀ tiwọn kẹ̀ tó ṣe kíni kẹ̀ tó tẹ̀síwọ́ iwájú. Ó wá pagi ìkìlọ̀ fún ìjọba àpapọ̀, ẹ má fi ipá mú wọn o, ẹ má kàn án nípa fún wọn ohun tí wọ́n bá ti fi ọwọ́ bà, ohun tí wọ́n bá ti fi ọwọ́ sí láti ilẹ̀ gẹ́gẹ́ bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Peter Obi ó sọ̀rọ̀ ilẹ̀kùn nípa ti ọ̀rọ̀ àbádòfin owó orí ní orílẹ̀-èdè Nàìjíríà. Lórí ọ̀rọ̀ àbádòfin owó orí orílẹ̀-èdè Nàìjíríà náà ni ẹni tí ń ṣe Ahmad Gumi, gbajúgbajà ẹni tí ń ṣe olórí ẹlẹ́sìn kan lórílẹ̀-èdè Nàìjíríà, òun náà sọ̀rọ̀ tirẹ̀ o. Ó ní ẹ wò ọ̀rọ̀ àbádòfin àtúnṣe owó orí tó ń fa ariwo yìí, packaging gidi ni, good packaging òun ló jẹ́ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé ní pé àwọn tí apá àríwá tó fi mọ́ àwọn aṣòfin wọn àti àwọn olórí wọn ni wọ́n ti ń bu ẹnu àtẹ́ lu àbádòfin yìí ní orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì ń sọ pé tó bá fi lè di òfin lórílẹ̀-èdè Nàìjíríà, tí wàá bá wa nìyẹn, àwọn nǹkan kan máa dàbàrú lápọ̀dọ̀ tiwa. Ẹni tí wọ́n ń ṣe Gumi yìí, òun ló ti wá sọ di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun òní wípé ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká farabalẹ̀, ilé làpò tí ń jókòó dé dì í, ohun tí ó ń bọ̀ pẹ̀lú àbádòfin àtúnṣe owó orí yìí, good package ni, ó dá púpọ̀ púpọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ tirẹ̀ lórí àbádòfin èyí tó ti mú ariwo lórílẹ̀-èdè Nàìjíríà. Gumi sọ̀rọ̀ o, ó ní ẹ wò ó, àbádòfin tí ó ń bọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn àtúnṣe owó orí, ó máa dà púpọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹni tí ń ṣe mùsùlùmí, olórí àwọn mùsùlùmí ṣe ń sọ̀rọ̀ ní apá abẹ̀yẹn, bẹ́ẹ̀ náà ni òjíṣẹ́ Ọlọ́run kan, Bíṣọ̀bù Kúkà, òun náà tún sọ tirẹ̀ o, ìhìn nígbà tí ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, àbádòfin tá à ń sọ̀rọ̀ rẹ̀ gangan yìí yóò mú òpin dé bá ìnákùná àti àwọn nǹkan tí ó dàbí ìwà àjẹbánu lọ́dọ̀ àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bishop Kukah òun ló sọ eléyìí nínú àtẹ̀jáde tí ó wáyé lẹ́yìn tí ó farahàn lórí ètò amóhùnmáwòrán kan lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́ àárọ̀ òní. Níbẹ̀ ló ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà wípé lórí ọ̀rọ̀ àbádòfin àtúnṣe owó orí yìí, ẹ jẹ́ kí a tẹra mọ́ wípé ó máa mú wa lọ sí ilẹ̀ ìlérí, á tún mú ìdàgbàsókè bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ ṣáájú wípé àwọn èèyàn kan wọn kò fẹ́ gba ti àbádòfin yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n àwọn èèyàn kan wọ́n ti gba tiẹ̀ dílẹ̀dílẹ̀. Lára wọn láti rí bíṣọ̀bù ti ìlú Sokoto, ìyẹn Bishop Matthew Kukah, ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, nígbà tèmi tẹ̀ kọ́kọ́ gbọ́ sí, inú mi dùn, ayọ̀ mi kún pé àbádòfin yìí á tún jẹ́ kí àwọn nǹkan kan wà ní á padà bọ̀ sí ipò, á mú àtúnṣe bá àwọn nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ìnákùná owó àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bishop Kukah òun náà sọ̀rọ̀ lórí àbádòfin àtúnṣe owó orí tó ti fa ariwo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé iléeṣẹ́ ọmọ ológun orí omi, àwọn tí Navy ni o, ni wọ́n máa ti sọ̀rọ̀ ìkìlọ̀ kan ránṣẹ́ sí gbogbo àwọn èèyàn wọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ wọn lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, a fẹ́ pagi ìkìlọ̀ fún gbogbo yín pátápátá wípé ẹ̀yin tí ẹ bá jẹ́ tiwa, tí ẹ bá lọ lọ́wọ́ sí ìwà àjẹbánu, àwọn ìwà tí kò tọ́ tí ó lè máa mú ẹ̀gbin bá wa ní ọ̀dọ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo yín pátápátá, ohun Tí ojú yín bá rí kẹyà ṣe bẹ́ẹ̀ kẹ́ fi ara mọ́ ni o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi ránṣẹ́ sí gbogbo àwọn òṣìṣẹ́ Navy lórílẹ̀‐èdè Nàìjíríà láti ẹnu ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá wọn, wípé àwọn tí ń gbọ́ sí àwọn ọ̀rọ̀ awuyewuye kan wípé àwọn èèyàn kan lára wọn ni wọ́n ń lọ́wọ́ sí àwọn nǹkan tí kò dáa tí ó sì lè mú ẹ̀gbin bá iléeṣẹ́ ọmọ ológun orí omi lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá rán wọn létí wípé ẹ wá o, ẹ mọ ohun tá a fi ṣe ìdásílẹ̀ ẹ̀ṣọ́ ààbò tiwa lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ ká gbárùkù tì í ká sì má yà kúrò lọ́nà yẹn, torí wípé wọ́n mọ̀ wá gẹ́gẹ́ bí ẹlẹ́kẹ́lẹ́kẹ́ aláṣọ funfun tí ò kì í fẹ́ nǹkan ẹ̀gbin, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ètò ìpàdé kan tí ó wáyé. Bákan náà ni ó tún wá tàn wọ́n síwájú wípé wò ó, gẹ́gẹ́ bí a ti ṣe jẹ́ ẹ̀ṣọ́ ààbò ti Navy lórílẹ̀‐èdè Nàìjíríà, a gbọ́dọ̀ máa ṣe gbogbo ohun tó yẹ ká ṣe nípa ti ààbò fún dúkìá àti ẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láì fi àyè gba ìwà ìmẹ́lẹ́. Ẹ wò ó, àwọn Navy wọ́n pagi kìlọ̀ fún àwọn ará wọn wípé wọn kò gbọ́dọ̀ lọ́wọ́ sí ìwà tí kò bójúmu, wọn kò gbọ́dọ̀ lọ́wọ́ sí ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà. Irú ẹ̀ làwọn máa rí o. Nínú ìwé ìròyìn Punch ni mo ti láǹfààní láti Punch ẹ̀ síta ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, èrú tètè ó di ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adeleke Adémọ́lá Adeleke, ó mà ti sọ̀rọ̀ kan. Ó ní ìṣèjọba òun yóò gbìyànjú láti ṣe àwọn nǹkan kan nípa ti mímú ìgbé ayé ìrọ̀rùn àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, yóò mú lókùnkúndùn. Kódà òun ṣèlérí láti máa fún wọn ní ohun tí yóò máa mú ayé wọn dẹrùn, ohun tí yóò mú kí ìgbà ọ̀tun kó dé bá wọn. Gómìnà yìí ló sọ eléyìí ní ìlú Òṣogbo lọ́jọ́ Ajé àná, níbi tí ó ti ń bá àwọn òṣìṣẹ́ ń sọ̀rọ̀ nígbà tí wọ́n kí káàbọ̀ sí ilé iṣẹ́ rẹ̀, ìyẹn sẹkítẹ́rìàtì abẹ́rẹ́ ní ìlú Òṣogbo. Gẹ́gẹ́ bí gómìnà yìí ti ṣe wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, mo dúpẹ́ wípé ẹ fi ọwọ́ gba owó òṣìṣẹ́ tó kéré jù gẹ́gẹ́ bí mo ti ṣe mú wá fún yín ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí àwọn aráabí yìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n kí káàbọ̀ ní àwọn ibì kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbẹ̀ lòun náà ti wá sọ tiẹ̀ wípé ẹ wò ó, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá o fún àwọn àǹfààní tí ẹ fún mi láti jẹ́ gómìnà yín ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà yìí náà wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, gudugudu méje yàyà mẹ́fà ó ń bọ̀ lápò ọ̀dọ̀ tèmi, máa ṣe gbogbo àwọn nǹkan tẹ́ fẹ́, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ má ṣe ìmẹ́lẹ́, ẹ má ṣe ìrẹ̀wẹ̀sì lẹ́nu iṣẹ́ yín. Ó wá sọ di mímọ̀ pé ń sí òun rí àwọn òṣìṣẹ́ gẹ́gẹ́ bí àwọn ènìyàn tí wọ́n yẹ lẹ́ni tí à ń bu ọlá fún, gẹ́gẹ́ bí ẹni tí à ń fi ọwọ́ tó ṣe pàtàkì tí a fi mú, torí lọ́nà kan àbí lọ́nà kejì àwọn gangan lẹ̀mí ìṣèjọba èyíkéyìí tó bá láǹfààní láti dé ipò náà ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà yìí sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní pẹ̀lú àtìlẹ́yìn yín ẹ̀yin òṣìṣẹ́ yìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn nǹkan ńláńlá tó ní ṣe pẹ̀lú ìgbé ayé ìrọ̀rùn yín máa mú lókùnkúndùn. Kí gómìnà tó sọ̀rọ̀ ní ẹni tí ń ṣe alága fún àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ náà, ìyẹn Arápásùpọ̀, ẹ̀hún náà sọ̀rọ̀, ó ní àwọn gbóríyìn fún gómìnà Adeleke o nípa ti àwọn ohun àṣeyọrí tí wọ́n ti ṣe, tó fi mọ́ àṣeyọrí tí wọ́n tún ṣe nígbà tí wọ́n bu ọwọ́ lu owó òṣìṣẹ́ tó kéré jù, 75 minimum wages fún àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ wo ọ̀rọ̀ yẹn pọ̀ nílẹ̀ láàárọ̀ yìí, gẹ́gẹ́ bí gómìnà náà ti ṣe sọ di mímọ̀ pé òun á mú ọ̀rọ̀ ayé yín lókùnkúndùn, ìyà ò ní jẹ yín, gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ kí n tẹ̀ sọ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọdún súnmọ́ wa, àwa náà ń súnmọ́ ọdún. Báwo ni a ṣe ń ṣe ìgbáradì ọdún sí lápò ọ̀dọ̀ tiyín àti lápò ọ̀dọ̀ tiwa lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ wò ó, ó ti délẹ̀ báyìí o. Ẹni ọdún bá bá láyé kó kọrin ọpẹ́ o, bọ́dún bá ṣe gbà òun ní kẹ́ ṣe ṣe o. Bọ́wọ́ eku ṣe mọ́ ló ṣe fi ń bọ́jú o. Ẹ má sáré wípé ẹ fẹ́ yà fún kẹ̀kẹ́ kẹ́ lọ kọlù mọ́tò. Eléyìí ló dífá fún ọ̀rọ̀ kan tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Nàìjíríà ń sọ sí àwọn akẹgbẹ́ wọn, tí àwọn ẹlòmíín sì ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n kọ̀mí nínú kọ̀mínú kọ̀mí òde wípé ẹ wò ó, ìnira orílẹ̀-èdè Nàìjíríà yìí ó ti fẹ́ pọ̀ ju èyí tó wá mú kí àwọn tí ń ṣe ìgbòkègbodò oúnjẹ lórílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ẹgbẹ́ wọn tí wọ́n pè ní Amalgamated Union of Foodstuff and Cattle Dealers of Nigeria tí wọ́n pagi ìkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ wò ó, ní ọdún tí a wà yìí, nínú oṣù kejìlá bá ṣe ṣe ìpalẹ̀mọ́ ọdún yìí, àwọn oúnjẹ lọ́lọ́kọ̀ òjọ̀kan ó ṣeéṣe kí wọ́n fi ìdá 2 àbí ìdá 4 kí wọ́n fi gbé owó lérí o, gẹ́gẹ́ bí àwa náà ti ṣe ń rí gbọ́ lápá ọ̀dọ̀ tiwa. Ẹ sì mọ̀ wípé àwa náà fẹ́ jèrè. Ẹni tó sọ̀rọ̀ yìí, òun náà ni ẹni tí ń ṣe ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ náà, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ibi tí wọ́n ti sọ di mímọ̀ fún àwọn oníròyìn. Ó wá ṣàlàyé wípé kì í ṣe wípé àwa náà mọ̀ọ́mọ̀ fẹ́ ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí ní àpò ara wa, bí kò ṣe wípé àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ gangan nípa ti ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà, òun gangan ló jẹ́ kí àwa náà gbìyànjú láti fi owó kún owó oúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀ tún wá gbọ́, owó orí tí wọ́n ń gbà fún wa ìlọ́po méjì ní olójú ọ̀nà márosẹ̀ ti ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ká tó gbé ọjà dé ìgboro, oríṣiríṣi owó ni wọ́n máa ti gbà lọ́wọ́ wa, ká tó wá mẹ́nuba ọ̀rọ̀ epo. Ẹ wò ó, ẹ bá ohun tẹ bá rí nígbà ọdún Kérésìmesì, ẹ fara mọ́ ní o, ẹ fi ṣoṣù, ẹ fi para, torí àwa gangan la ṣe ń sọ ọ́ di mímọ̀ fún yín ṣáájú pé owó oúnjẹ àtàwọn nǹkan mìíràn yóò gbé owó lérí o. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu wípé tó bá ti dé bá yín lójijì, àti sọ fún yín o, àwífúnni kó tó dání, àgbà ìjàkadì ni o. Gẹ́gẹ́ bí àwọn aráabí yìí ti ṣe sọ di mímọ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, nínú oṣù tá a wà yìí, ní ìpalẹ̀mọ́ ọdún Kérésìmesì àti ọdún tuntun, àwọn owó oúnjẹ wọ́n á ṣe bẹ́ẹ̀, wọ́n á tún gbé owó lérí o lórílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Punch ni mo ti láǹfààní láti Punch síta láàárọ̀ yìí. Ẹ̀yin tẹ́ bá láǹfààní láti lọ mú un níbẹ̀, ẹ kà á dílẹ̀dílẹ̀ dáadáa, ẹ ó sì láǹfààní láti kà á. Ẹ jẹ́ ń tẹ̀síwájú, ó di ọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá o. Kí ni àwọn ọmọ Yorùbá yìí sọ? Àwọn ọmọ Yorùbá wọ́n mà ti fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ kan tó ṣe bí ọ̀rọ̀ èyí tí ó dàbí àwọn làkúrèwá tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n di egungun ẹja ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn Yorùbá Council Worldwide, láti ẹnu ẹni tí ń ṣe ààrẹ wọn, Hasan Ọládọ̀tun, òun ló ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé bàbá, ẹ gbógun ti àwọn aráabí yìí, ẹ wá ọ̀nà àbáyọ sí ìwà àwọn agbésùmọ̀mí tí wọ́n ń dúnkokò mọ́ ètò àlàáfíà àwọn èèyàn kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ eléyìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìwé ìròyìn kan, níbi tí ó ti ń sọ ní mọ̀ pé ẹ má fojú àánú wo gbogbo àwọn agbésùmọ̀mí tuntun tí wọ́n ṣẹ̀ ń bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹ wo àti ọdún tí wọ́n ti ń bá wa gbé, tí wọ́n ń da barú àwọn nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọdún 2016, Boko Haram dé, àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mélòó la fẹ́ kà ní àwọn tí ikọ̀ agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Hasan Ọládọ̀tun, pírẹsidẹ́ǹtì ààrẹ fún ìgbìmọ̀ Council Worldwide, òun náà sọ̀rọ̀ ilẹ̀kùn, ó wá pe àkíyèsí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n o lórí ọ̀rọ̀ yìí. Ẹ má jẹ́ kí àwọn aráabí yìí, ẹ má jẹ́ kí wọ́n ba ìṣèjọba yín jẹ́ o, látàrí ìwà tí wọ́n yàn láàyò láti máa gbá omijé lójú àwọn èèyàn, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ wo ilẹ̀kùn nípa ti ìròyìn yẹn gẹ́gẹ́ bí ó ti ṣe sọ láàárọ̀ yìí. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation, ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ wo, ẹ wá gbọ́ o, ìpínyà ti dé lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn tí wọ́n fẹ́ fún Yorùbá Nation dàbí pé àsìkò yẹn ti fẹ́ dé báyìí o, látàrí bí àtúnṣe àbádòfin owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà ti fẹ́ mú ìpínyà wá. Ẹ wò, ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn-ún, ẹ̀ tí n bá dé kí wá ṣe bẹ́ẹ̀ kí wá tẹnubọ ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ àti oríire ọ̀rọ̀ oríire tí mo ní kẹ́ bá mi kí Olóyè Sunday Igboho àti bàbá Bánjí Akíntóyè wípé Yorùbá Nation ó ti súnmọ́ tòsí. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí la ti fẹ́ máa tẹ̀síwájú láti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Mo lérò wípé ẹ ń bá wa bọ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Mo ní ìpínyà ti dé lórílẹ̀‐èdè Nàìjíríà, àbí ká sọ pé ó ti súnmọ́lé, látàrí bí àtúnṣe owó orí, ìyẹn àbádòfin owó orí tó fẹ́ fà lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe jẹyọ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o wípé àwọn ìjọba ìpínlẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń gba ọ̀rọ̀ àtúnṣe àbádòfin àtúnṣe owó orí ni wọ́n ti ń gbà á bí ìgbà ọtí, èyí tí ó ti wà níwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní àwọn èèyàn kan ń ṣe àtìlẹ́yìn fún, àwọn èèyàn kan sọ wípé rárá o, irú àbádòfin báyìí kò gbọdọ̀ wáyé ní orílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ni ó fi wá hàn wípé àwọn èèyàn púpọ̀ púpọ̀ kan ní ìjọba ìpínlẹ̀ ni wọn kò fara mọ́ àbádòfin àtúnṣe owó orí yìí ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé àbádòfin yìí òun ló ti mú kí àwọn ìpínlẹ̀ bíi ìpínlẹ̀ Èkó àbí ìpínlẹ̀ Rivers ni wọ́n ti ń sọ wípé àwọn fi ara mọ́, ṣùgbọ́n àwọn apá àbìkan ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, àwọn mìíràn sọ pé àwa náà ṣe àtìlẹ́yìn fún, ṣùgbọ́n apá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà àwọn kan ṣe àtìlẹ́yìn fún, ṣùgbọ́n àwọn ti àríwá gbogbo wọn pátápátá, àwọn ẹ̀yà ti Haúsá, wọn ní rárá o, àwọn kò fẹ́, ní pé kò lè ṣe kíni, kò lè ṣe àǹfààní fún àwọn gẹ́gẹ́ bí ó ti ṣe ń bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Kódà ẹnìkan tó tún jẹ́ ọmọ Ìgbò kan tí ń ṣojú fún Abia North Central, Orji Kalu, òun náà ló bu ẹnu àtẹ́ fún sí ìjọba àpapọ̀ látàrí bí wọn kò ṣe ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe lórí ọ̀rọ̀ àbádòfin náà lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń pè fún wípé kí ó wáyé. Ẹ wò ó, àwọn èèyàn sọ̀rọ̀ lóríṣiríṣi. Bákan náà ni iléeṣẹ́ ààrẹ dá wọn lóhùn wípé àbádòfin àtúnṣe owó orí yìí tá à ń ṣe yìí yóò ṣe kí ni, yóò mú ìdàgbàsókè bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà, kò ní ṣe ìpalára fún àwọn àríwá tí wọ́n sọ wípé kò ní bá àwọn gẹ́gẹ́ bí ipò tó yẹ kó bá wọn ní apá àríwá. Wọ́n ṣàlàyé lóríṣiríṣi fún àwọn èèyàn tí wọ́n fẹ́ jẹ́ kí irúfẹ́ àbádòfin yìí kó wáyé, ni wọ́n bá kúkú pàápọ̀ wípé bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, ó dà wípé oníkálukú wá ṣe kí ni, á pín gàrí tiẹ̀, àwọn máa bá tiwọn lọ. Ó ṣeéṣe kí àwọn Yorùbá gba tiẹ̀ lọ, ó ṣe káwúsá, Ìgbò kí wọ́n ṣe kí ni, kí wọ́n pínyà pẹ̀lú bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, tí wọ́n bá gba ìtọ́ ara wọn dámì lórí ọ̀rọ̀ àbádòfin lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Eléyìí ni wọ́n fi sọ di mímọ̀ pé ẹ wò ó, àtúnṣe àbádòfin orílẹ̀‐èdè Nàìjíríà ó ṣeé ṣe kó mú ìpínyà wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn IPOB wọn á tẹ̀lé tiwọn, àwọn Yorùbá Nation á tẹ̀lé tiwọn, àwọn àríwá náà wọn á ṣe kí ni, wọn á kọ́ ẹ̀yìn tiwọn dání. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe ń lọ lásìkò yìí, ẹ jẹ́ ká máa bá bọ̀. Inú ìwé ìròyìn Vanguard òun ni mo ti rí ní àárọ̀ òní, gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe jẹyọ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ìròyìn eléyìí ti kan àwọn ọmọ Yorùbá gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ farabalẹ̀ o, ẹ wá nǹkan fìdílé kẹ wá gbọ́ ìròyìn eléyìí tó dàbí ìròyìn ayọ̀ fún àwọn ọmọ káàárọ̀ òjíire, àwọn ọmọ ilẹ̀ Yorùbá. Ẹ̀yin tẹ́ ń léwájú fún Yorùbá Nation tẹ́ ẹ fẹ́ jẹ́ kó wáyé Lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀ wá súnmọ́ bí o, ìròyìn kan tún rèé o tó jẹ́ ìròyìn ayọ̀ ká máa sọ pé a dúpẹ́ o, ó ti ń súnmọ́ tòsí látàrí bí àwọn tí wọ́n léwájú fún Yorùbá Nation, Yorùbá Nation Movement, bí wọ́n ṣe kọ̀wé sí ilé ìgbìmọ̀ aṣòfin ti ìlú UK nígbà tí wọ́n rọ àwọn aṣòfin náà láti ṣe àtìlẹ́yìn fún àwọn lónísànsán, kí wọ́n jẹ́ kí àtìlẹ́yìn wọn kó ṣe kí ni, kó ní ìtumọ̀ dáadáa láti rí pé orílẹ̀-èdè Yorùbá wọ́n dá dúró, ó sì wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn ajìjàgbara lábẹ́ òrùlé ẹgbẹ́ tí wọ́n pè ní Yorùbá Nation Youth United Kingdom Chapter ni wọ́n ti kọ ìwé kan sí ẹni tí ń ṣe olórí ìgbìmọ̀ ilé aṣòfin ti ìlú UK, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Sir Lindsay Hoyle MP, láti tọrọ àtìlẹ́yìn rẹ̀ láti ọ̀dọ̀ orílẹ̀-èdè United Kingdom fún àwọn ọmọ Yorùbá láti rí pé àlá rere wọn, ìyẹn ti Yorùbá Nation, ó wá sí ìmúṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ nínú ọ̀rọ̀ náà, wọ́n ní lẹ́tà náà ti ń ṣe àròkò náà, òun ni wọ́n kọ dated pẹ̀lú November 28 ọdún 2024 ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi rọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìlú UK wípé dákun, ẹ ṣe àtìlẹ́yìn fún wa, a fẹ́ ní Yorùbá Nation, a fẹ́ gbé òmìnira, a fẹ́ mú àdínkù bá ìyà tí wọ́n fi ń jẹ àwọn èèyàn wa ní orílẹ̀-èdè Nàìjíríà, àti wípé a fẹ́ jẹ́ kí àǹfààní ọ̀tun tí gbogbo àwọn ọmọ Yorùbá ní ẹ̀tọ́ sí, a fẹ́ jẹ́ kí wọ́n jẹ́ nígbà tí orílẹ̀-èdè Yorùbá Nation tí ó bá délẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń pè fún lásìkò yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ náà wá tẹ̀síwájú wípé àròkọ lẹ́tà náà ni wọ́n ti fi ránṣẹ́ o, ó sì ti ṣe bẹ́ẹ̀, ó sì ti wà ní iwájú wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé tí wọ́n bá lè bu ọwọ́ lù àbí wọ́n ṣe àtìlẹ́yìn fún ìrìn àjò yìí, á ìrọ̀rùn ló máa bá dé o láti rí pé orílẹ̀-èdè Yorùbá, ìyẹn Yorùbá Nation, ó wá sí ìmúṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bákan náà ni àwọn ẹgbẹ́ yìí ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn akọ̀wé ọ̀rọ̀ ilẹ̀ òkèrè lásìkò tí ó ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè Nàìjíríà ní àìpẹ́ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn gbàgbọ́ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n lè léwájú nípa ti ètò ọrọ̀ ajé tó bá máa di ọdún 2075, ṣùgbọ́n èní la ti ń pète ọ̀la sílẹ̀ ni wọ́n fẹ́ fi ìrìn àjò náà ṣe, wípé àwọn fẹ́ dúró mọ́, àwọn fẹ́ jẹ́ kí orílẹ̀-èdè Yorùbá Nation kó ṣe kíni, kó wá sí ìmúṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ dẹ̀ má gbàgbé wípé àwọn ìṣòro kan tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú àti àwọn ìṣòro tí àwọn ọmọ Yorùbá ń kojú, òun ló jẹ́ kí ẹgbẹ́ kan tí a mọ̀ sí Yorùbá Self-Determination Movement lábẹ́ olùdarí wọn, ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, àti ẹni tí ń ṣe àtìlẹ́yìn fún, ìyẹn Sunday, olóyè Sunday Ìgbòho tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Adéyẹmọ, tí ó jẹ́ Sunday Ìgbòho, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá, òun ni àwọn náà ti kọ̀wé kan tí wọ́n sì kọ sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tó jẹ́ alákòóso àgbà ní orílẹ̀-èdè United Kingdom ní ọjọ́ 12 oṣù kẹwàá ọdún 2024 láti rí pé àwọn sẹ́ àwọn kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn fẹ́ lọ dá dúró, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀, bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn sí lọ́lọ́kọ̀ òjọ̀kan, ó ṣe bẹ́ẹ̀ ó pọ̀ nílẹ̀ o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi àròkò ńlá wọ́n máa fi ránṣẹ́ lórúkọ àwọn ọmọ Yorùbá sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè United Kingdom wípé àwa náà a fẹ́ dá dúró ní orílẹ̀-èdè Nàìjíríà, Yorùbá Nation la fẹ́, Yorùbá Nation now now ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń pè fún àtìlẹ́yìn àwọn aráabí yìí láti dá dúró lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Mo sọ di mímọ̀ fún yín pé iná ṣẹ́yọ níbo ní ìlú Ìpínlẹ̀ Ọ̀yọ́ látàrí ìṣẹ̀lẹ̀ kan tó ní ṣe pẹ̀lú ìjàmbá iná. Wọ́n ní òru mọ́jú ní iná kan ṣe bẹ́ẹ̀ ó bẹ́yọ o ní ọjà tó gbajúgbajà dáadáa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n pè ní ọjà àgbẹ̀ ní Mọ́níyà, ìjọba ìbílẹ̀ Akínyẹlé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ náà ti ṣe wáyé, wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, iná yìí ló ṣàdédé bẹ́yọ ní àárín òru. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde, ẹnìkan tí ó jẹ́ adarí fún àjọ panápaná ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Akínyẹmí Akínyínká, òun ló fi eléyìí léde nínú àtẹ̀jáde èyí tí ó fi ránṣẹ́ sí àwọn oníròyìn wípé ẹ wò ó, gẹ́lẹ́ tí a gbọ́ sí ìpè náà ni àwọn bọ́ sí ojú iṣẹ́, ṣùgbọ́n kí àwọn tó débẹ̀ àwọn ti rí i pé iná yìí ó ti ṣe ìpalára fún dúkìá olówó iyebíye mílíọ̀nù bílíọ̀nù. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ sí iwájú, wọn ní òru ló bẹ̀rẹ̀. Wọn ní ìṣẹ̀lẹ̀ yìí ni àwọn tí ń gbìyànjú láti ṣe kíni, láti fi omi pa, tí Ọlọ́run sì fún wọn ṣe, ṣùgbọ́n nǹkan ti ṣe bẹ́ẹ̀, ó ti bàjẹ́ jìnnà kí àwọn tó débẹ̀. Wọ́n ní oríṣiríṣi àwọn nǹkan bí olówó ńláńlá ní iná yìí ni ó ti ṣe kíni, ló ti ṣe ìpalára fún wọn. Ṣe alihamdulilayi, wọ́n dúpẹ́ nígbẹ̀yìngbẹ̀yìn wípé ẹ̀mí kankan kò bá ìṣẹ̀lẹ̀ náà lọ gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé. Nínú ìwé ìròyìn Daily Post ni mo ti rí láàárọ̀ yìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post, ẹ sì rí lọ́lọ́kan òjọ̀kan ní apá abẹ yẹn. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ikọ̀ Àmọ̀tẹ́kùn wọ́n ṣe bẹ́ẹ̀ o, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ọwọ́ bá o arákùnrin kan ẹni ọdún 27, 27 years old, tí orúkọ rẹ̀ ń jẹ́ Adékúnlé Òbídèyí ní ọwọ́ pálábá rẹ̀ ti ṣẹ́gi o, tí ọwọ́ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò gúúsù ìwọ̀ oòrùn Àmọ̀tẹ́kùn sì bá látàrí pé iṣẹ́ tóun yàn láàyò ní kó lọ jí kòkó, ọ̀gẹ̀dẹ̀ àti àwọn èrè oko ẹlòmíràn. Òbídèyí ni wọ́n sọ di mímọ̀ pé ó jẹ́ ọmọ bíbí ìlú Ìrìnmọ̀ Ìjẹ̀ṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọwọ́ bá lọ́jọ́ Ìṣẹ́gun lẹ́yìn tí àwọn tí wọ́n ní oko náà mú ẹjọ́ rẹ̀ wá pé arákùnrin kan ó ṣe bẹ́ẹ̀, ó máa ṣe kíni, ó máa ń domi àlàáfíà ìlú rú nípa ti àwọn èrè oko àwọn tí ó máa lọ jí ní àti kíni láti tà. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ṣe agbẹnusọ fún ikọ̀ Àmọ̀tẹ́kùn, ìyẹn Isaac Ọmọyẹlé, ti ṣe wá jábọ̀ fún àwọn oníròyìn ní ọjọ́ Ajé àná ní ìlú Òṣogbo nípa ọwọ́ bá arákùnrin yìí lẹ́yìn tí àwọn ṣiṣẹ́ ìwádìí àwọn tí àwọn sì kà mọ́ ibi tó máa ń fi orí pamọ́ sí ní agbègbè Ìrìnmọ̀ Ìjẹ̀ṣà. Nígbà tọ́wọ́ bá tí ìyá dùn ún ló bẹ̀rẹ̀ sí ní kà bí ẹyẹ ìbákà nípa ẹ ṣe mí jẹ́jẹ́ o, lótìtọ́ àti lódodo ni mo máa ń jí àwọn nǹkan bíi kòkó, bànánà, ọ̀gẹ̀dẹ̀ àti àwọn nǹkan mìíràn láti lọ máa tà á fún àwọn ènìyàn. Ó ṣàlàyé débi wípé òun náà fẹ́ ṣe bí àwọn èèyàn kan ní òun mọ̀ pé ó máa ṣe bẹ́ẹ̀, ó máa bu òun lọ́wọ́. Níbi tọ́rọ̀ dídò yìí, wọ́n ti darí arákùnrin yìí, wọ́n ti fi tarí sí ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú NSCDC fún iṣẹ́ ìwádìí lọ sí iwájú. Wọ́n wá rọ gbogbo àwọn ará ìlú pé ẹ wò ó, ẹ̀yin náà díẹ̀ lọ́wọ́ ará ilé, díẹ̀ lọ́wọ́ ará ìta náà ni, ẹ̀yin náà ẹ gbé ìwà lójú, ìwà ojú lalákọ̀ọ́fín ṣọ́rí, ẹ gbé wọ̀ láti ṣe àwọn nǹkan kan nípa ti ààbò ara yín nígbà tí àwa ti Àmọ̀tẹ́kùn à ń gbìyànjú láti ṣe ọ̀dọ́ tiwa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìwé ìròyìn yẹn, ọwọ́ bá o ẹni tí ó ń jí kòkó, tó ń jí ọ̀gẹ̀dẹ̀ àti àwọn èrè oko ènìyàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí ìyẹn ti ṣe wáyé, ẹ jẹ́ kí n máa fi eléyìí káàdì rẹ̀ nílẹ̀, èyí tó ní ṣe pẹ̀lú bí ọwọ́ tó ṣe bá àwọn èèyàn kan náà tí wọ́n ní ṣe pẹ̀lú dídá ẹran jẹ àti ọ̀rọ̀ àwọn Fúlàní. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Jigawa ni wọ́n ti rí ọwọ́ tó àwọn oníwà ọ̀daràn 22 tí wọ́n fura sí wọn wípé wọ́n lọ́wọ́ sí ìwà ìdígunjalè, dídá ẹran jẹ níta gbangba àti bíba àwọn nǹkan jẹ́. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Jigawa, DSP Lawan Shiisu Adam, ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde tí ó fi léde ní àìpẹ́ yìí. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ṣe rí àwọn afurasí adigunjalè yìí ni wọ́n ń da omi àlàáfíà ìlú rú fún ọjọ́ Wípé ní agbègbè tí àwọn ti rí ọwọ́ tó wọn, níṣe ni wọ́n máa ń lọ́wọ́ sí bíba nǹkan jẹ́, jíjí àwọn nǹkan ènìyàn àti àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn màálù, ẹran ohun ọ̀sìn, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gẹ́gẹ́ bí ọwọ́ ti ṣe bà wọ́n. Bákan náà, wọ́n ní kí wọ́n ṣe bẹ́ẹ̀ o, àwọn furasí wọn pé wọ́n jẹ́ àwọn ti ará Fúlàní. Wọ́n ní ohun tí àwọn rí lọ́wọ́ wọn, àwọn rí ọ̀kadà bàjáàjì, lìfáànù, kọ́pá wáyà, wọ́n tún rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Tecno, oríṣiríṣi àwọn nǹkan, laptop pọ́pù ọ̀pọ̀. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fi wọ́n léde nínú ìròyìn yìí láàárọ̀ yìí. Wọ́n ní wọ́n jẹ́wọ́ sí gbogbo ìwà láabi èyí tí wọ́n ti ń wò ní agbègbè náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn yẹn ní àárọ̀ òní, gẹ́gẹ́ bí mo ti ṣe láǹfààní láti mú wá sí etí ìgbọ̀nyín. Ó yẹ bá wa wò ó dáadáa látìgbà tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí tó ní ṣe pẹ̀lú ìròyìn lọ́lọ́kan òjọ̀kan tá a ti mú wá sí etí ìgbọ̀nyín. Èwo gan lẹ fẹ́ bá wa dá sí? Ẹ jẹ́ ká jọ fi ojú wò ó. Ohun tá a bá jìjọ wò gígùn nígún, ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dá Ilé Ifẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi tí àwọn èèyàn kan ti ń fà á sọ́tún tí wọ́n fà á sósì lórí àbádòfin àtúnṣe owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ gbọ́ bí tòun ṣe ń sọ, ẹ gbọ́ bí tòsí náà ṣe ń sọ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Báwo gangan lẹ́yìn náà ṣe rí ọ̀rọ̀ yìí sí lórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣé lótìtọ́ ni wípé àbádòfin yìí á ṣe ìpalára fún àwọn èèyàn kan, àbí irọ́ ni àwọn èèyàn kan pa wípé ó máa ṣe ìpalára fún àwọn? Ṣé ìdàgbàsókè ó máa ti ibẹ̀ wá? Àti wípé ṣé ẹ rí wípé ó ṣeé ṣe kí eléyìí gangan kó mú ìpínyà wá pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà? Mi ò sọ bẹ́ẹ̀ o, mo kàn ń fi ọ̀rọ̀ yẹn jomi tó rọrọ̀ fún yín ní pé ẹ jẹ́ ká wò ó, ṣé ó lè mú ìpínyà wá bá yìí lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ gbọ́ bá àwọn ọmọ Yorùbá náà bí wọ́n ṣe rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí tí wọ́n ń domi àlàáfíà ìlú rú lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n ní kí ààrẹ wá nǹkan ṣe sí. Kí ni ẹ̀yin rí sí ọ̀rọ̀ àmọ̀ràn yìí sí ààrẹ? Ṣé kò tí ì pẹ́ jù àbí ó ti yá jù? Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Àwọn ọmọ Yorùbá náà tí wọ́n dìde fúyà, tí wọ́n lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè United Kingdom, tí wọ́n ti wá ṣe kíni, tí wọ́n sọ di mímọ̀ wípé ẹ ṣe àtìlẹ́yìn fún wa lórí wípé a fẹ́ dá dúró, Yorùbá Nation la fẹ́. Kí lẹ rí sí eléyìí? Ṣé kìí ṣe wípé Yorùbá Nation ó ti súnmọ́ tòsí? Yorùbá Nation now now òun ni à ń rí lọ́kàn wa yìí gẹ́gẹ́ bí ó ti ẹ ránṣẹ́ sábẹ́ comment section, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa ká tó wò ó bó ṣe yẹ kó rí ní àárọ̀ òní. Ọdún ní mi omi kì í ṣe àìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká jọ pín débi tó yẹ kó dé lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Ìtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ ṣe ń wò wá lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ bá wa fi comment yín ránṣẹ́ kẹlẹ́ bá wa pín débi tó yẹ kí ó dé. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí